Ṣó wá já wa tó yẹ ká máa kára máa ta wá burúkú pé ẹ́ ìyà náà fi ń jà àwọn èèyàn wa yìí tí ò dẹ̀ tọ́ sí wa? Ṣó yẹ kó jẹ́ náà àwọn èèyàn wa yìí náà la tún máa rí kó máa tako ìrìn àjò yìí? Ṣe rí pé ó báyàn lọ́kàn jẹ́ gan, bí ìgbà tẹ́ pé bóyá kò yé wọn. Gbà tí mò ń wò pé kò yé wọn, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ wá root ẹ̀, mo lọ wá root ẹ̀ jáde ni o. Kọ́lọ́n fi yé mi, mo bẹ Ọlọ́run fún ni, Ọlọ́run fi yé mi ni pé ibi tó ti wá nìyí. So ẹni tí ò bá tí ì free ara ẹ̀ kó lóko ẹrú ọkàn àtẹrò, wọ́n á manipulate ẹ̀ bàjẹ́. Wàá gbọ́ lọ bú lágbájá, kò ní béèrè pé ẹjọ́ kí ni kò ń bu fún o, kí ló ṣe fún yín, kí ló ṣe fún yín, kí lẹ gbà lọ ara yín? Tọ́ bá ní ẹ nǹkan báyìí, ẹ jọ̀ọ́, ẹ sì fi yẹn lẹ̀ ná, ẹ jẹ́ ká lọ síbi tá à ń lọ o, ilé ni o, ẹ má jà fífalẹ̀, ẹ má jà falẹ̀ rárá, ẹ já máa lọ́lé. Ibi tó fà á nìyẹn o. That's why tẹ́ pé ẹ máa rí gbogbo tẹ bá ẹ try ẹ, ẹ̀yin ẹ scroll down, ẹ máa lọ scroll lórí nǹkan tó jẹ́ Yorùbá Nation, Onítìrí lẹ máa rí. Onítìrí ni wọ́n fò kìkì kó kìkì bẹ́ẹ̀, òkìkí ẹ kí náà ń pè kò kí ń pa oṣù, òkìkí òkìní kò ń poṣù, kò ń pọjọ́. Ẹ ń fò kìkì kó kìkì ni. Ẹ bú o, ẹ bú o, ẹ ń fò kìkì kó kìkì ni. Bẹ̀rẹ̀ ṣe ń fò kìkì kó kìkì ni ẹ ń bògùn ayé yín jẹ́. Kò need, torí mi ò mọ anybody rí. Ìrìn àjò wa ló yẹ ká face, bá ṣe máa débi tá à ń lọ tíyà ò ní jẹ wá mọ́. Tán bá bi wá ń sìn pé ẹjọ́ kí ló dé gan, kí lẹ̀ ń sọ ilé náà, kí ló fà á tá à ń lọ? Kò sí nǹkan kan tó fà á o. Orílẹ̀-èdè ni wà, orílẹ̀-èdè ni wà, kò sí nǹkan tó fà á jù yẹn lọ. Ọlọ́run ló jí wa, asùn ni a ti jí, ló ní pé ká máa lọ́lé ilé, ilé ká máa lọ́lé wa. Orílẹ̀-èdè ni wá. Tá a bá dẹ̀ lọ padà sílé, a lè ní control ayé wa, a lè ní control resources wa, a lè ní control constitution wa, a lè ní control language àbí nǹkan tó jẹ́ tiwa, a lè ní. Orílẹ̀-èdè dẹ̀ lọ́lọ́run dá wa látàtẹ̀tẹ̀ kọ́ ṣe wá. Nǹkan tá a ṣe ń lọ nìyẹn. Kò ń ṣe pé bóyá ẹ wọn tún títì wá ṣe nǹkan fomi sí wọn fi iná sí ẹ, ó tiẹ̀ da àfikún nìyẹn, ara kún láṣọ gbági, àfikún ni. Yes, ìyẹn náà jẹ́ ó wà ń bẹ̀, but ìyẹn kọ́ ní issue, ìyẹn kọ́ la gbé lọ́wọ́ ń sìn. Nǹkan tá a gbé lọ́wọ́ ni pé orílẹ̀-èdè ni wá, à ń lọ́lé. So ló ṣe máa ń fọ́ ní táwọn kan bá ní ẹ àwọn Yorùbá Nation yẹn, ṣé political party ni wá ni? Ẹ ṣẹ́gbẹ́ òṣèlú ni wá ni? Orílẹ̀-èdè mà ní wá. Ibi tí wọ́n control mind dé nìyẹn o, tán fi mind sóko ẹrú, àtọpọlọ sóko ẹrú. Nígbà tí ẹ̀ ń gbọ́ Yorùbá Nation, orílẹ̀-èdè kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Máa máa ní ẹ Yorùbá Nation, Yorùbá Nation, orílẹ̀-èdè ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ó dẹ̀ lè ní o láìkẹ́ ibi tó lè dé nìyẹn o. Orílẹ̀-èdè ẹni, the only thing tó kàn lè ṣe ni pé kó jáde kó ń bẹ̀. Tó bá lò láìkẹ́, kó lọ jẹ́ ọmọ orílẹ̀-èdè míì. Ibi tọ́lọ́run dẹ̀ ṣe ayé ìdé nìyẹn. Anywhere lágbàáyé ń sìn lèèyàn lè lọ gba orílẹ̀-èdè wọn. So kò ń ṣe pé bóyá ẹ mi ò like Yorùbá Nation yẹn, mi ò like wọn, mi ò like nǹkan tó ń ṣe. Ah, ó like ara ẹni o, ó ti sọ lẹ́nu o, ó ti sọ lẹ́nu pátápátá. Ẹ ah, ó dẹ̀ ní right àti lọ mú ibi tó bá wùn ẹ́. So that's why tí bá ń sọ pé kò papọ̀, àwọn tó fẹ́ dìbò, wọ́n fẹ́ dìbò lọ́tọ̀. Nàìjíríà náà ti fẹ́ dìbò, Nàìjíríà ni. Yorùbá Nation lélẹ̀, ó ti lọ́lé, àwa lọ́lé tiwa, kò kàn wá, àjọ rìn pọ̀, àjọ ṣe nǹkan kan pọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè. That's why tẹ́ pé Ọlọ́run ló rìnrìn àjò yìí o. Ọlọ́run ló ní gbogbo ògo ẹ̀ pátá. Ó kàn ń lò wá ni, ó ń lò wá ni. Ọlọ́run ló ní ògo ẹ̀. That's why tẹ́ pé ó yẹ ká máa sọ ọ̀rọ̀ tó máa máa ṣí wa létí, tá máa máa mọ̀ pé ilé là máa ń lọ. Nǹkan tá a máa ṣe tó yẹ pé kò sí nǹkan míì, a fẹ́ gbọ́ nǹkan kan níbi tá a dúró délé nìsín, a fẹ́ gbọ́ nǹkan kan mọ́, a fẹ́ gbọ́ nǹkan kan ju pé ilé wa ni. Ìròyìn, a fẹ́ gbọ́ ròyìn rádaràda. Ṣé ìròyìn yẹn ṣó jọmọ́ pé à ń dánlé ṣá? Ṣó jọmọ́ pé a ti délé? Ṣó jọmọ́ pé nǹkan tá a máa ṣe ń lé ọ̀?
Ṣẹ́rin ẹ̀ lára pé ká máa sọ pé kán fi mind sóko ẹrú. Mi ò mọ nǹkan tó ń sọ o, but mo pick nǹkan tí sister mi àti àáfàá ń sọ ìgbà tí mo wọlé. Bóyá àwọn kan sọ pé bóyá ní website iléeṣẹ́ Ìrètí Ọ̀dọ́ Ọmọ Yorùbá, bóyá wọ́n sọ pé kò síṣẹ́ bí àbí nǹkan, mi ò pick ẹ̀. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, ṣé ẹ ti rí ibi tán control mind dé nìyẹn? A ti sọ fún yín pé ẹ lọ register immediately tí orílẹ̀-èdè Yorùbá bá ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn iṣẹ́ tán máa need, ẹ̀yin ti wà ń bẹ̀, kò ní ìdí pé ń wáṣẹ́ lọ anywhere ju pé kán bẹ̀rẹ̀ sí fix iṣẹ́ yẹn. Ṣẹ́rin tó ń ṣe wọ́n, àwọn ọ̀gá ni o, àwọn gbaṣọ aláṣọ wọ̀, àwọn ọ̀gá. Wọ́n fẹ́ mọ àṣírí báwo la ṣe fẹ́ ṣe website yẹn ni. Nígbà tẹ́ bá ní ẹ kò síṣẹ́ ń bẹ̀, ẹ̀yin náà wá ní ẹ iṣẹ́ máa wà ń bẹ̀, báyìí níṣẹ́ ṣe rí, báyìí níṣẹ́ ṣe irọ́ lẹ́pà ẹ lè mọ̀. Ọlọ́run rán yín, Ọlọ́run rán yín. Ẹni tọ́lọ́run ò bá ránṣẹ́, tó bá gbìyànjú, ó máa tẹ́, ó máa parun. Èpè kọ́, torí kò ṣeé dórí sọ. Àpáta ni wá, àpáta ayérayé ni wá. Béèyàn kan lóhùn ẹ̀yìn fẹ́ sọ, ó máa parun ni, ó máa parun ni. Wọ́n fẹ́ kéèyàn fìbínú sọ àṣírí bẹ́ẹ̀ ṣe máa complete ẹ̀ ní o, tẹ́ máa fi fiṣẹ́ sí, tíṣẹ́ fi máa wà ń bẹ̀. Ṣé kò dáa ní àwọn kan tún ti ń lò ní àpapọ̀ Nàìjíríà náà? Ṣé tán ti ń lò? Ṣé kò dáa nìyẹn ni? But wọn ò lè complete ẹ̀, wọn ò mọ báwọn ṣe máa complete ẹ̀. Àwọn ọmọ Yorùbá la ní, àwọn ọmọ Yorùbá ló máa lò ó pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Bá a ṣe máa ṣe tó máa dodindi, ọmọ Yorùbá ló máa jàǹfààní yẹn. Kì í ṣe pé a máa sọ síta. Mélòó la ti sọ síta tí wọ́n ti ń copy, copy, copy? Àwa tá a ní ò tí ì lò ó, àwa tá a ní dẹ̀ máa lò ó. So kò tí ì yé wọn. Ojú nǹkan yín ni, kí ló dé? Ẹ ní sùúrù, ìjọba Yorùbá fẹ́ bẹ̀rẹ̀. Ẹ rí àwọn ọ̀dọ́ ló ṣe é, àwọn ni àwọn tó dẹ̀ ń wáṣẹ́ tó pọ̀ jù, ọ̀dọ́ ni wọ́n. A dẹ̀ ti kúrò nínú ayé ó dìgbà tó bá mọ̀yàn, ó dìgbà tó bá sanwó kan, ó dìgbà tó bá tíyà bá jẹ́, àbí kó máa ṣiṣẹ́ tí ò mú ẹ́, àbí kó máa gbowó tó jẹ́ pé ló wà sí nǹkan tó mọ̀ àbí nǹkan tó fẹ́. Kò sí yẹn mọ́. Tó o bá tún fẹ́ ṣiṣẹ́ fún yàn, tó fẹ́ dá lè iṣẹ́ tiẹ̀ sílẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. Ọlọ́run ti gbé kalẹ̀ blueprint yẹn lódindi ni, kì í ṣe ìgbéraga o, ní odindi ni. Mo bí Ọlọ́run fún ni o. Lóòótọ́ àwọn kan ní ẹ̀hẹ́n, mo ní phone number. Ah, mi ò jẹ́ ní phone number Ọlọ́run. Báwo ni wọ́n ṣe fẹ́ gbélé ayé yìí? Ṣé mo pẹ́ yín ti yín sìn, most people á máa lóun lo Google Map, Google this. Ah, èmi ọ̀dọ̀ Ọlọ́run ni straight. Òun ló máa fún mi ní, òun ló máa lànà fún mi, ló máa fi mọ̀ mí. Ọba finimọ̀nà ní in the nasirata mustaqim, ọba finimọ̀nà ní. Òun ló máa fi, ó máa fi mí mọ̀nà, gbọ̀nà báyìí, gbọ̀nà báyìí. Google Map tẹ́yìn lò, ọba finimọ̀nà lè máa lọ ń bá. Ó dẹ̀ máa gbé kalẹ̀ lódindi. Solomon sọ fún ni, ó ní Ọlọ́run kan báyìí ni mo fẹ́. Ó dẹ̀ fún, ó fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Bó ṣe wà nìyẹn, ọba finimọ̀nà ni. So ìgbà yẹn tí mo wá rí, wọ́n á wò pé òkè ọ̀rọ̀ gbogbo kìíní ti yé mi dáadáa. Gbogbo ibi tó èbú ti wá, gbogbo strategy, delay, distraction, ó ti yé mi. Mo wá fẹ́ bẹ ẹ̀yin èèyàn mi dáadáa, ẹ jọ̀ọ́, níbi tá a délé yìí, ẹ̀yin ẹ wá tọ́lọ́run ti fi sínú mọ́lẹ̀, tó ti fi nǹkan yé, ẹ má jẹ́ àṣì any data àbí kí lẹ́ ń pè social media anywhere. Ẹ má tán o. Tẹ́ ẹ mọ̀ wípé èèyàn yẹn kò dúró fórí òótọ́, ẹ má dára yín láàmú. Gbogbo nǹkan tán bá kọ lé lórí Onítìrí, ẹjẹ́ kan máa kọ́ ẹjọ́ kò Onítìrí. Gbogbo iye ọ̀nà tán bá fi mọ Onítìrí pé ẹjẹ́ kan máa pè é, ẹjẹ́ kan máa pè é o. Èmi kò ná mi ní kankan, kò dà mí láàmú. Gbogbo orúkọ tó bá wù wọ́n kán pè mí, kò dà mí láàmú, torí orúkọ yẹn, àwọn àti ìdílé wọn ló máa ní táyé máa fi parẹ́. Tó bá porúkọ mi níre, bẹ́ẹ̀ ló máa jẹ́ fún ìdílé wọn táyé máa fi parẹ́. Tó bá porúkọ mi ní aburú, bẹ́ẹ̀ ló máa jẹ́ fún ìdílé wọn táyé máa fi parẹ́. Kò ná mi ní kankan. Àwọn àkísà tó ń pè èèyàn kan lónídọ̀tí, àwọn rag, àwọn ajá tó ń pè èèyàn kan láṣẹ́wó, Ṣáwọn yẹn la fẹ́ fetí sí? Ṣáwọn yẹn la fẹ́ gbọ́ tiwọn? Bàbá ńlá kúta ni wọn nínú wọn. Nínú wọn níbo wọn ti wá? Kí yẹn lẹ fẹ́ máa lọ máa kà nǹkan tó ń sọ? Yẹn lẹ fẹ́ máa lọ wo nǹkan tó ń sọ? Kí ló kàn yín? Ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lẹ̀, iṣẹ́ náà gbà, ẹ̀jẹ̀ kan máa ṣe é. Ọ̀rọ̀ Yorùbá ò ká wọn lára, Onítìrí ni. So tó rẹ Yorùbá bá ti dé, kò lè dọ́dọ̀ wọn torí wọn ò dá sí. Bó ṣe fẹ́ wó, bó ṣe fẹ́ bàjẹ́ náà dúró lé. So ẹ fi wọ́n lẹ̀, ẹ má join wọn o, ẹ má encourage wọn, ẹ má help wọn. Tẹ bá ti rí title ẹ̀, tẹ ti rí pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìrìn àjò rere táàrin yìí, ọ ẹ wò, ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀. Ètò bá tún sọ pé òun ṣàdúrà ni o, òun fẹ́ kú ni o, gbogbo nǹkan tóun ní tó mí àtẹ̀tí omi ló máa kú, ẹjọ́ kú. Ní tó bá fẹ́nu ara ẹ̀ pé ló máa ṣẹlẹ̀ sí. Iye ní tiwa o, alàyè ni wá, tó lórí òtítọ́ la dúró lé lórí. Kó má da pé kó má da become, kó má dàbí, àbí how do you say become, kó má di nǹkan tí gbogbo kò wá ní sí ìran Yorùbá mọ́. Ṣe béèrè ẹ̀ lásà orí yẹn lórí ìta dúró lé lórí yẹn wípé kó lè da. Èèyàn kan wá lòun ní ẹnu òun ṣépè, òun lẹ́nu òun robi, òun ra burú tí ẹ ní àti tìdílé ẹ táyé máa fi parẹ́. Ó ń ṣàì pépà lẹ̀ fún wọn ni, ó ń ṣe pépà lẹ̀, ó ń ṣe documentation sílẹ̀ fún wọn, fún ìdílé ẹ ní ẹjọ́ kọ́ dáadáa. Tẹ́ bá ti rí báyìí, tẹ́ bá ti rí title, ẹ delete ẹ, ẹ má lọ́rùn ẹ̀ rárá rárá, nítorí wọ́n fẹ́ máa control mind yín ni, wọ́n fẹ́ máa control èrò yín. Ẹ má lọ́bẹ̀ o. Tó tẹ bá lọ́bẹ̀ gbá, ẹ máa máa bá wọn gbé, ẹ máa máa bá wọn gbégbèkúgbè, ẹ máa pọ́n, ẹ máa gbé ẹ à ó sọ báyìí, ó wí báyìí, ó ṣe báyìí, ó wí báyìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ṣebí mo dákẹ́ ni, mo mọ̀ọ́mọ̀, kì í ṣe pé nǹkan tí mi ò mọ̀ tipẹ́ náà, ní tí mo mọ̀ tipẹ́ ni, but mo mọ̀ọ́mọ̀ pé mi ò ní sọ kó má di pé ẹ̀ làwọn èèyàn máa máa gbẹ́jọ́ tí wọ́n ní wà focus, tí wọ́n ní ro nǹkan tó yẹ kán rò. Gbà tó dójú ẹ̀ ló jẹ́ kí n sọ nǹkan tí mo sọ. Gbà tí mo dẹ̀ ti sọ, mo ti kájú mi kúrò. Ìyẹn ò sínú èrò mọ́. Èrò bá ṣe máa dé ilé tàdé máa ṣe nǹkan tó yẹ ká ṣe, kí èrò wa máa rorí wípé yes, báwo la ṣe fẹ́ ṣe kó dáa fún wa, kó má sì nira, kó má sì ṣòro, kí gbogbo wa pa ọpọlọpọ̀. A tún láti pa ọpọlọpọ̀ mbẹ̀ yẹn láti ṣe foundation wa. Àgbogbo ara máa fọwọ́ sí, gbogbo wa ni, ẹni tó máa kó òkúta, ẹni tó máa kó yẹ̀pẹ̀, ẹni tó máa gbómi, ẹni tó máa kólé, gbogbo ara máa jọ kọwọ́ bọ̀. Kí ni foundation náà? Constitution wa ni. So a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí gbèrò wa káàkiri, ká máa gbé játijàti káàkiri lọ síbi tí ò kàn wá. Ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí ronú, ah, ókè, kí ni constitution yèmí náà máa fẹ́ kíní kan bẹ́ẹ̀, mo fẹ́ kán kàn kankan sí, a dẹ̀ máa kọ́ sí gbogbo nǹkan tó ní kálukú bá mú wá as contribution. Gbogbo ẹ̀ la máa kọ́ ẹni tó mú wá, gbogbo ẹ̀ la máa kọ́ ẹni tó mú wá. Ọmọ mi nìyí o, ọmọ mi lẹ̀ ń wò yìí o, ọmọ mi lẹ̀ ń wò yìí o. Gbogbo ẹ̀ pátá, sister mi, gbogbo ẹ̀ ṣe tẹ́ bá kọ bírún sìn pẹ́ pẹ́ mi ń sìn.
Ọmọ yín ni ẹni tó ń ní kínní.
Baby mi ní ọ̀dọ̀ lára mummy ẹ̀ máa ń wo show yín dáadáa. Sister mi wá fi hàn mí sìn, mummy ẹ̀ máa ń wo show yín dáadáa. Ọmọ mi ni o, lára àwọn ọmọ mi tí mò ń jà fún nìyẹn o. Lára àwọn fans yín ni mummy ẹ̀. Òun náà fan mi ni o.
Mi ò lè má rí wọn.
Sister mi wá fi
Bẹ́ẹ̀ni, mi ò lè má rí wọn.
Sister mi wá sáré fi hàn mí sìn bí báyìí pé kí n wọ́ ọmọ mi, kí n wọ́ ọmọ mi. So ṣe rí ẹni tó bá kọ síbẹ̀ wípé èrò tèmi o ni wípé a gbọ́dọ̀ lọ sí iléèwé tá a máa cross títì, òfin tẹ̀ ní lamẹ́ríkà, a gbọ́dọ̀ lọ lè ṣe rí ẹni tó kọ́ yẹn, a máa kọ orúkọ ẹ̀ sí, Mr. Alágbájá ló kọ, ó máa wọnú ìwé ìtàn títí ayérayé ni. Ẹni tó bá kọ sí wípé ẹ jọ̀ọ́, àwọn nǹkan báyìí, nǹkan báyìí lòun contribute sínú constitution, àpapọ̀ constitution ẹ̀, kì í ṣe pé a kàn máa kó jọ ká sọ pé yes, constitution ni sí pátápátá kó márùn, gbogbo ẹ̀ la máa kọ o, tí ìtàn máa wá bá ń bẹ̀.
Wípé èèyàn báyìí ló ṣe. So gbogbo wa yẹ ká máa rorí bá ṣe máa ṣe foundation kan wa kó dáa. Wọ́n ti bàjẹ́ ti pẹ́ ẹ́. How many years là ń sọ̀rọ̀ èyí? Kò tiẹ̀ ṣe kà mọ́. Century mélòó, century mélòó ni? So I need àti ṣe foundation. Gbogbo wa lẹ̀dá náà dà ti ro orí, ká gbé orí wa kúrò ní oko ẹrú, ká gbé ọkàn wa kúrò lóko ẹrú, ká bọ́ sínú ọ̀nà gidi tọ́nà wa máa fi dá, tí ò ní sí mistake mọ́. Nígbà táwọn Amẹ́ríkà ṣe tiwọn, wọ́n nínú mọ̀, wọ́n ní láyé àwọn ò tún nírú ìyà yẹn mọ́. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Israelite ni. Ìgbà tọ́lọ̀ mú wọn lọ sílẹ̀ lérí, ó ní kàn wo ẹ̀yìn, ó ní láyé wọn tún ráwọn ọ̀tá wọn mọ́. Ó láwọn Egyptians, ó lẹ̀ tún rí wọn mọ́. So táwọn náà bá ti wọnú ilẹ̀ Yorùbá wa, àìrọ kò tún sí ìnira mọ́ o, kò sóṣì, kò síṣẹ́ mọ́, kò sí mọ́ láíláí. So yẹn ló yẹ kí gbogbo wa ká máa rò, kájọ máa rò, kájọ máa sọ. Gbogbo tá a bá ń ṣe program báyìí, oríṣiríṣi nǹkan ṣítí, oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé tá a bá ti ń sọ, ok, ti sister mi tí mò ń wò, àfà, mo ń gbọ́ tó tún give advice lórí nǹkan health care. So ṣé rí àwọn nǹkan èrò bẹ́ẹ̀ yẹn, tá a bá ń ro eléyìí, ká tún rò mọ́, ká tún rò mọ́, ká gbọ́ yẹ kó rí nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, ìyá mi, ẹ̀yin bàbá mi, tó jẹ́ pé Ọlọ́run ti ṣe ìyanu fún àti wàánù ìmọ́lẹ̀, ẹ má jẹ́ kán fà yín sínú òkùnkùn. Ẹ dúró ní lórí àpáta ayérayé. Gbogbo ibi tẹ́ bá rí pọ́n ti fẹ́ control mind yín, wọ́n ti fẹ́ control thought yín, ẹ kúrò ń bẹ̀. Ààyè ò sí fún ẹ̀ à ń control mind o, kò sáyè, kò sí àyè rárá. Adélé iṣẹ́ ni a lè rà tá a bá délé, a lè rìn tá a bá délé, a máa sá eré, a tún máa fò tá a bá délé, tó rán ti sọra wọn sẹ́yìn tipẹ́ tipẹ́ tipẹ́. A lè rà, a lè rìn, fífò ní eré eré. So orí wa láti lè meet challenge yẹn, èrò wa ó láti lè meet challenge yẹn. Ní tá a fẹ́ ṣe yẹn, ó yẹ ká ti prepare ọkàn wa, ká ti prepare èrò wa fún nǹkan tá a fẹ́ ṣe, kó má ní ìfàsẹ́yìn. Bó ṣe kó rí nìyẹn. Ṣé mo ta bá ti lọ build the mind wa sórí pé ká máa bá wọn kàkàkùkà, ká máa bá wọn gbọ́gbọ́kúgbọ̀ ẹ́, tá a dẹ̀ fẹ́ build ìlú, tá a fẹ́ sáré àyèdà, tá a bá débẹ̀, nǹkan tá a ṣe máa máa ṣe náà nìyẹn. Nǹkan tá a máa ṣe nìyẹn. Ní tí òkàn wa la máa fẹ́ máa gbé dání, ní tí òkàn wa rárá la máa fẹ́ máa gbé dání. So a lè afford ẹ o. Ẹ yẹ jẹ́ ká tètè gbé ọkàn wa jáde kó lóko ẹrú, kó ní òkùnkùn. Èrò orí wa kó jáde kó lóko ẹrú, kó ní òkùnkùn, ká bẹ̀rẹ̀ sí direct ẹ̀ síbi tó yẹ ká direct ẹ̀ sí o, sí independence wa yẹn ni. Bó ṣe máa dúró tí ò dẹ̀ ní sí fìsẹ́yìn mọ́, tí ò ní sí aburú mọ́ láyé, ibẹ̀ ẹni kẹ́rò wa lọ. Tá bá ti débì kan, tá ti rí pé eléyìí rádaràda ló ń sọ, ẹ jọ, ẹ já dànù, ẹ má tiẹ̀ wọnú ẹ̀. Ẹ bá ti tán ti kọ́ sí, kí lẹ fẹ́ mọ̀ nípa ẹ àwọn máa ṣe Onítìrí ẹ? Tó bá jẹ́ yẹn ni, ẹ lọ wábì kan, ẹ máa tọ́ ẹ̀ sí. Ṣe tá bá ti dé ilẹ̀ Yorùbá tí gbogbo ẹ̀ ti ń lọ, ẹ máa ṣígbà yẹn, ẹ máa wò ó. Ọlọ́run o, bóyá ẹ máa bá wọn provide the evidence pàápàá, torí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ court, tán fẹ́ parun sí court, tán bá jáde tán lọ court, tán lọ court, bóyá ẹ help wọn láti máa provide the evidence tán ti ṣe, bóyá ẹ help wọn láti provide ẹ̀. So ẹ má ráyè tí wọ́n ń sìn kó tó bá wọn oníkálukú kó sọ kó ṣe. Wọ́n rán wọn ní tó rán ti kíra wọn sóko ẹrú. Mind wọn, èrò wọn, wọn ọjọ́ jáde ní òkùnkùn, wọn ọjọ́ jáde kó lóko ẹrú. Ládùúrù kan tó wà nílẹ̀ yìí, ládùúrù kan tó wà nílẹ̀ yìí, lẹ́yìn máa ní èèyàn kan lẹ́wà ń dájú kọ. À ń sọ̀rọ̀ odindi ìran, odindi orílẹ̀-èdè. Ẹ wá ní ẹ onítìí, ẹ continue, wọ́n rán yín, ẹ máa jíṣẹ́ tí ń lọ, but ẹ má jẹ́ kí àwa tọ́lọ̀ ń fi sínú mọ́lẹ̀, ẹ má bá wọn wọnú òkùnkùn o. Tó tẹ bá bá wọn lọ, ẹ ti ń wọnú òkùnkùn lọ nìyẹn. Wọ́n ti ń control mind yín, wọ́n ń control thought yín nìyẹn. Ẹ dẹ̀ fẹ́ yẹn, ẹ fẹ́ kérò yín wà lórí yẹn rárá rárá. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tá a bá tún ti a ti bẹ̀rẹ̀ ìjọba ń sìn, èrò wa láti wà sharp ni, ká sharp gidi, kó má dàbí ti ibi tá a ti ń bọ̀, tẹ́kọ̀ wọn máa ṣe nǹkan burú, wàá máa ní ẹ̀ kò má tà kò míì, wàá máa gbọ́ ẹ̀ ṣèbélé kékeré ló ṣe náà, kò ń ṣe ńlá. Ẹ wo ibi tí wọ́n change ọpọlọ Àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ sí. Ẹ téèyàn kan bá jí bread láàrin ọjà, àbí ó mú nǹkan kan kékeré, wọn á ní kán lọ wá táyà, kán wá ná, kán dáná sun. Olè ò dá o, olè ò dá. Ṣùgbọ́n nǹkan kan, àwọn ìlú yẹn, system ìlú yẹn ló sọ́dọ̀lẹ̀ o. System ìlú yẹn ló sọ́dọ̀lẹ̀, because níbi tí system jẹ́ láwọn ìlú òyìnbó, tí ò bá róúnjẹ jẹ, ó níbi tó tún ti lè lọ gbóúnjẹ, ó níbi tó ti lè lọ gbóúnjẹ. System tí wọn, ó níbi tó ti lè lọ gbóúnjẹ, bó ti rú bíbáyìí kò sí. Tán bá wá jí nǹkan kékeré, wọn á ní kán ju táyà sí wọn lọ́rùn. Wọ́n dẹ̀ la ojú wọn sílẹ̀, wọ́n ń jí owó wọn tó yẹ kán fi ṣoríire. Wọ́n ju táyà sí wọn lọ́rùn o. Wọ́n rí wọn tí sàárì wọn kọjá, wọn ò dáná sun gbogbo wọn pa. Wọn ò ṣe yẹn o. Ẹni tó jí búrẹ́dì ẹyọ kan náà máa dáná sun. Ó lè ò dá o. Kì í ṣe pé kán dáná sun yàn yẹn náà ò dá. Ẹ gbé lọ síbi tó ti máa ṣẹjọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ibi tó yẹ kí brain wa ṣiṣẹ́ sí nìyẹn. Eléyìí, gbé síbi tó ti máa ṣẹjọ́. Ó jẹ́ owó ńlá ni, kó lọ ṣẹjọ́. Ó jẹ́ owó kékeré ni, kó lọ ṣẹjọ́. Olè ló lè ń jẹ́, kó lọ ṣẹjọ́. Bọ̀tẹ́ wá dájọ́ ikú fún èyí tí ò jí nǹkan kan, èyí tó wá jí ètò táyé èèyàn yẹn fi bàjẹ́, tó bá yé ìlú jẹ́. Ẹ wá ọ̀rá ìsà, ẹ tún máa ọ̀rá ìsà ẹ̀ ní yes sir. Ah, olóyè kìíní kan, wọ́n á tún máa kí. Ah, lẹ́yìn tó ń ná ògo ẹ lọ́wọ́, ẹni tó ń lo ògo ẹ, ẹni tó ń lórí ẹ, ẹni tó ń gbàrà ẹ dá, wàá tún máa sà á, wàá máa pè lórúkọ, orúkọ oríṣiríṣi náà máa fún, àti bàbá sà, kìíní kan sà, gbogbo ẹ̀ sà, ọ̀gá sà, bàbá sà, ayé àwọn sà, kìíní kan àwọn sà. Ṣe rí báyìí? So a lè àfọ̀dẹ o. Èrò wa, ọkàn wa, ó ń láti wà lórí nǹkan tá à ń ṣe àti nǹkan tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ á múra kíákíá. Bó ṣe wà nìyẹn. So mo fẹ́ ká focus. Àwa tọ́lọ́run ti ràn lọ́wọ́, tá ti mọ òótọ́, tá ti wà nínú ìmọ́lẹ̀, mo fẹ́ ká focus, ká focus gidi. Gbogbo ìta tí ń bá bọ̀, ẹ jẹ́ ká máa rò ó, ká máa rò ó pé, ah, àánú lọ́lọ́run ṣe fún wa o. Ah, ok, báwo la ṣe fẹ́ maximize, ká fẹ́ lóore tọ́lọ́run ṣe fún wa yìí ní dáadáa? Ibi tẹ́ jẹ́ kí ọkàn wa jẹ́ direct ọkàn wa síbi tó dáa, èrò wa síbi tó dáa. Ẹ má jẹ́ kán control èrò wa, because gbogbo ìgbà tẹ́ bá ń ka nǹkan tí ò yẹ kẹ́ kà, tẹ́ ń gbọ́ nǹkan tí ò yẹ kẹ́ gbọ́, wọ́n ti ń control èrò yín o. Nítorí kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá gbé fóònù, tẹ́ bá báyọ̀ kan sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ máa sọ nìyẹn. Ẹ ti ń direct èrò yín lọ síbi tí ò yẹ, ẹ ti ń waste, ẹ ń waste àsìkò àti èrò yín dànù. Nǹkan tó dáa kẹ́ yẹ kẹ́ gbèrò lé lórí pé à, nǹkan báyìí, à, nǹkan báyìí, bó ṣe rí, bó ṣe rí rèé, à, báyìí lè ṣe rí. Ìmọ̀, ká máa kọ́ nǹkan mọ̀ lọ́dọ̀ ara wa. Kàkẹ́ wa máa gbà ó ti gbọ́ kinní kan, kinní kan, ṣe rí ìgbésí ayé burúkú. Ọmọ tó kàwé ìlú òyìnbó mélòó lẹ máa ní ráyè ranù? Níbo ló ti rí? Tó máa ti sọ ṣé nǹkan activities ẹ̀ ti pọ̀ náà? Ó ní activities tó pọ̀ dáadáa. Ṣọmọ mi tó jẹ́ pé ó ń ṣe sports, ọmọ mi music, ẹlòmíì dancing, gbogbo ẹ̀. Ó ní activities. Níbo ló ti ráyè rádaràda tó máa ṣóhun wọ̀, ó tún máa ṣe oríṣiríṣi nǹkan lórí net? Bẹ́ẹ̀ ló ti ráyè máa sọ̀sọ̀ kùsọ̀, máa sọ̀rọ̀ ranù? Bí ó ti ráyè ranù? Ẹ jẹ́ ká control mind wa. A ní láti focus, a ní láti focus gan fún final stage wa. Ṣe mọ̀ pé declaration Ọlọ́run ti bá wa ṣe? Mò ń bọ̀ lórí ẹ o. Ọlọ́run ti ṣe ìrìn yẹn, nǹkan tó fa ìrìn àjò yẹn, mò ń bọ̀ àṣàlàyé fún yín, so á lè yé yín dáadáa.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.